نفسه. ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. ألا لا إله إلا الله ربنا، ألا لا إله إلا الله حسبنا.
ألا لا إله إلا الله ربنا، ألا لا إله إلا الله حسبنا.
سلام من الله ثم رضا لمن ورث دعوة
الأنبياء
وأجدادنا
Allahu akbar kullal khalqi qad jaru.
الله أكبر كل الخلق قد جاروا ورآل الهدى والكل قد جاروا.
Ẹnu wọn bá ìṣẹ́jú 10 sógún ìṣẹ́jú tí sinú fi tó.
الله أكبر.
Ìwọ náà dákun torí Ọlọ́run gbogbo bí ọba wà báńkẹ́ sára sọ́lọ́ nǹkan Allahu akbar lẹ́ẹ̀kan náà.
جعل الله يفعل ما
Wọ́n ní kẹ́lómi ò kẹ́ sára sọ́lọ́ ètò ń sa àwọn ọwọ́ sọ́ba tó kú lọ́wọ́ náà.
يقدر بقدر والله مقدار.
Àyìnbáyà àwọn èèyàn ló lọ́wọ́ tó fẹ́ gbé tí ò rí gbé mọ́.
الله أكبر.
Ọba ń pariwo pé Allahu akbar lẹ́ẹ̀kan náà.
رب لا شريك له.
Yusarriful amra.
يصرف الأمر تسريفا ويقدر.
Bí àrè ò bá tí ì gbọ́ kọjá là bá kí mo sì pé Allahu akbar lẹ́ẹ̀kan náà.
يا مالك الملك يا من لا وزير له.
Àyìnbáyà àwọn èèyàn míì ló fẹ́ sọ̀rọ̀ láyé lónìí tọ́lọ̀ ti gba ọ̀rọ̀ lẹ́nu wọn.
الملك ملكك والأغيار أغيار. الملك ملكك والأغيار أغيار.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run àti oore àjẹjẹ tẹ́ kí ó máa bá aṣíwájú ayé àti tọ̀run Ànábì Muhammad.
الله عليه وسلم.
Ẹni tí ó bá dáwùtú eríire rẹ̀ nírọ̀lẹ́ òní dákútú bá Yorùbá Ànábì Muhammad dáadáa.
الله عليه وسلم.
Àbọ̀sẹ́kùnrin àsàlátù gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti kọjá tá ń jẹ́ àlùbáríkà wọn, ọlọ́mọsàbà bùkún karama àlìkìyàmà wọn.
آمين.
Mo kí bàbá wa Sheikh Murtala bàbá ń Bariga.
أدام الله حياته.
Àlékún orí Ọlọ́run, àlékún fọkànbalẹ̀ Ọlọ́run, ọlọ́mọsàbà ṣe fún wa.
آمين.
Wọ́n ti ń bá iṣẹ́ tọ́lọ́mpọ̀ pẹ́, àmọ́ ní nǹkan bí ọdún mélòó sísìn iṣẹ́ yẹn wá nàgàrà, ó dé ìlú Ìlọrin. Ibú ọjà sí pé nínú ọmọ ojúlówó ọmọ ìlú Ìlọrin làwọn náà àtà débi pé bàbá wọn bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
شيخ.
Ẹ bá ń wí dáadáa bá ti wí ni.
شيخ.
Ẹ bá ń wí dáadáa.
شيخ. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ìró bàbá Bàrígà kan bàbá wọn bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ létí lérí iṣẹ́ ìlú Ìlọrin tí wọ́n ń jẹ́ pé gbogbo ẹni yóò tó bá fèsì àwọn àgbàlagbà kí n má lọ láàrin wọn lásán pé amáwọláyà sálẹ̀ kọrin náà níyàbùnà àlè Gàmbàrí àmìrà Ìlọrin tìmúta sí láwọ̀ máa síbà.
مولاي زل قرنين أبنا لغبري أمير إلوري تبدا أزلا ومنسبا.
بكل لساني بل بكل جوارحه أقول غدا ما الله Dawlata Alimi.
لا بكل لسان بل بكل دواره أقول أنا الله دولة عالمين.
À ń fi ẹnu bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. A fi ń ṣàdúrà fún Aláàjì wa Sheikh Murtada Baba Bariga, ọlọ́mọ gbé yín ṣubú o.
Àmín.
Àmọ́ màá sọ kò tí bá gíláàsì òun làwọn tí tájẹ́tì yẹn pé a fẹ́ mú kó lérí ilẹ̀ tí ó sì gbá múmú. Ọlọ́mọdé ọba bàbá Bariga.
Àmín.
Àṣìṣe òkú bá wá bẹ tí wọ́n láwọn ò dání ẹ̀rẹ̀ sọ́sẹ̀sì bá ní orúkọ wọn jọra wọn ní ọlọ́mọdé ọba bàbá Bariga.
Àmín.
Labalábá tí wọ́n bá gíláàsì tí ò ní rí nàmá òun lẹ́nu ti ní nẹ́tíwọ̀kì tẹ́lẹ̀ tó fúlù yóò máa wá dààmú wọn ní gbogbo ohun tí ń ṣe tí ń jọra wọn tẹ́lẹ̀ kò jọra wọn mọ́. Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Mọ́ tara kíkí tiwọn mo kí àwọn àlùfáà wa àgbà láti Abẹ́òkúta, Maulana Sheikh Sharafuddin Anasiri.
أدام الله حياته.
Ọba sí gbogbo igbó òun àti gbogbo agbègbè rẹ̀.
Òun kingdom.
Àwọn onítẹ̀sírí kọ́ kọ́lá lómi tẹ́yìn òró pé yóò ṣe tẹ̀sírí òun náà gbé gba tiẹ̀ lọ́dún yìí. Ẹlòmíì ò máa tí wọ́n ń pè ní tẹ̀síìrì, ó kàn rí pé wọ́n ń ṣe é tẹ̀kìlídùlẹ̀ àmọ́ ẹjẹ́ mi náà kàn sí ni. Àwọn ọ̀rọ̀ àwọn tẹ̀síìrì bàbá wa Násírí wọ́n ń pè tẹ̀síìrì torí tẹ̀síìrì bá dáàrin kan yóò máa wá di àtẹ̀síìrì bí tẹ̀síìrì bí tẹ̀síìrì bá tún wá débì kan yóò wá di àtẹ̀síìrì bí hadisi, bó bá tún wá kó bẹ́ẹ̀ yóò wá di àtẹ̀síìrì bí àhàrà yìí. Gbogbo ẹ̀rọ lọ́nbù yín ọlọ́mọsàjà rí yín pẹ́.
Àmín.
Wọ́n wá kí wọ́n máa ti kàbí Yẹmí ní kàyà Musa.
وما تلك بيمينك يا موسى.
Kọ́lá yíyà àsọ́yà.
قال يا عصي أتوكل عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى.
Akíwọ̀n lára sẹ́ni Musa àìnú rídọ̀.
دام الله حياته.
Ẹkú àbọ̀ láti Umura mọ́ Amẹ́ríkà. Wọ́n yí ládàá àmà mi ládàá àmà.
آمين.
Wọ́n kí Aláàjì wa Sàùtí Arẹwà. Ẹni Ọlọ́run bá ti ṣe láyé gbogbo ayé lọ́lọ́ lè dìbò rú wa nísìnyí. Bọ́lá ti kọ́ ti yín nù. Ọba tó fi yọrí sí àwọn àgbàlagbà. Ọlọ́mọdé apàdà sí ibó tó sí Ájùwà Sàùtí Arẹwà.
آمين.
Kí ọlá yín kó máa lọ síwájú.
آمين.
Kí dáadáa náà máa pọ̀ sí i.
آمين.
Mo kí gbogbo àwọn bàbá wa, àwọn àfa wa ní jòkó, òmìnira àwọn alága wa tí wọ́n ń bẹ ń jòkó àtàwọn tí wọ́n ti lọ, àti jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, àtẹni tí ó máa retí pé á ṣe gbọdọ̀ fò ní dákọ̀ mi ní mo dákọ̀ gbogbo wa náà. Salamu alayhi aleykum wa rahmatuhu wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Láàrin ìṣẹ́jú 10 kí n lè paasi mẹ́sẹ̀gì. Ó dùn mí pé bàbá Bariga ò sí jòkó, àmọ́ ọ̀rọ̀ ó máa lọ déédéé bá wa. Àfààní ìsámá àrẹ́tà ló ti kọ̀.
إذا ما ردت النطق فانتك بحكمة وزن قبل نطق ما تقول وقوم.
Àfààní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ sọ̀rọ̀ láyé.
فانتك بحكمة.
Gbogbo ẹni ó bá fẹ́ sọ̀rọ̀ lọ́lẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Làákàyè làá fi gbọ́rọ̀ kalẹ̀. Kọ́lá bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àfa bí ó bá fi làákàyè sọ̀rọ̀, ayé ó padà sọ pé irú àfa rádaràda wo ni.
وزن قبل نطق ما تقول وقوم.
Gbogbo ẹni ó bá fẹ́ sọ̀rọ̀ láyé, a máa wọn Ni ó wàá gbé ọ̀rọ̀ jòkó dáadáa.
ومن لم يزن ما قال لا كلا عنده.
Gbogbo ẹni tí ò bá mọ ọ̀rọ̀ tó fẹ́ sọ láyé, ó bá ti sọ̀rọ̀ kalẹ̀ báyìí, ayé padà sọ pé ṣe rí lágbájá, ṣe rí pé kò ní làákàyè.
ونطق بوزن كالبناء المحكم.
Gbogbo ẹni ó bá wọ ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó dà gẹ́gẹ́ bí ilé tá a fún ní foundation tó dáa ni, tó sì ní ìtó dáa tó gbé dúró, ilé náà ò ní wó.
فإن لم تجد ترك المقال عميدة.
Àbá ní tó bá rí pé ò ráyè, àbọ̀lọ́wọ́ ò fi ọ̀rọ̀ tó dáa sí ọ lẹ́nu tó sọ.
تجمل بحزن صمت ثم وتزلمي.
Àbá náà bá dákẹ́ ẹnu rẹ jẹ́jẹ́, ó sì máa gba ọpẹ́, ó sì là níbi ọ̀rọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn ní máa sọ pé wàá fẹ́ lérí ibú wo ni.
فكم صامت يلقى المحامد دائما.
Àbá níbẹ̀ ló lọ fẹ́ ká nínú ẹni tó dákẹ́jẹ́ tí wọ́n ń gbà yìí, tí ò máa sọ wóróworó, tí ò máa sọ játijàti.
وكم ناطق يجني زوارة ندمي.
Ẹlòmíì mo lè sọ, kò sáàfà tí lè ta sí, ó padà ta sí gbogbo àwọn èèyàn, òun náà wá padà ní tí ò lè gbélé, tí ò lè gbogbo má lónìí.
احفظ لسانك.
Àbá níwọ̀n náà lọ lè sọ ẹnu rẹ.
يا إنسان من خطر.
Lọ lè sẹ́nu rẹ. Ẹnu ní kó bá yàn, ẹnu ní láyàn. Ọba ní ẹnìkan ó fẹsẹ̀ kọ, ó kú, ẹsẹ̀ kọ́ ló fi kọ, ẹnu ló fi kọ.
يبقي اللسان من الإنسان من رفع.
Gbogbo àwọn èèyàn tó ga láyé, iná lisana.
إن اللسان.
Àfààní àwọn tẹ̀rí yẹ.
إلى نيل العلا سبب.
Ahọ́n ló gbé gbogbo àwọn tó ga láyé, ahọ́n ló sọ wọ́n dẹni gíga láyé.
كذا السعادة في دارين ورفع.
Gbogbo àwọn tó ṣe rire láyé àtọ̀run, ahọ́n ló sọ wọ́n dẹni rire jẹ̀mí lisana kàsídìkọ́.
كم اللسان كذبكم في محدثة.
Àfààní lọ́lẹ̀ kọ̀ sọ́fà ahọ́n rẹ, lọ́lẹ̀ ní òótọ́. Gbogbo téèyàn bá ṣe láyé tí ò bá lóòótọ́ bẹ́ẹ̀, yóò padà ṣubú kẹ́yìn ayé ẹ̀.
ذلك الماء من أيروس ما جمع.
Bó o bá wá lóòótọ́ lérí tó ń ṣe, bàbá bàbá Bariga, bó o bá lóòótọ́ lérí tó ń ṣe, ọ padà wá dẹni yìí káàkiri. Ìlú Ìlọrin, ìlú àlùbáríkà ní ẹ̀rọ. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó, mo fà wá fábẹ́. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó sẹ́ adé, ẹ jòkó sẹ́, mo yọ̀ ẹ níjẹ́ gbádùn ọ̀rọ̀ mọ́ lọ, ẹ dàpọ̀. Bàbá bàbá Bariga, Ọlọ́run wá ṣe yín ní iṣẹ́ fún àwọn àgbàlagbà nílọrin. Ìlú Ìlọrin tá a rí yìí, kò sí ìlú tí ń bẹ tí ò ní sọ́mọ àlẹ́ rẹ̀. Nínú àwọn ojúlówó ọmọ Ìlọrin tó dúró tì Ìlọrin pé gbogbo tó bá fẹ́ fèsì Ìlọrin, mo fi àyà mi di ẹ sì dúró pẹ̀lú òótọ́ lérí ẹ̀ ní wọ́n ti fi bàbá wọn bá Ìlọrin kí yín, ẹ máa rí tó bá padà yá. Àmọ́ lónìí, láàrin ìṣẹ́jú 10 tó kù, ìgbà mo dé prógrámù méjì mo tún ní kí n tó dé bí báyìí. Bàbá Bàrígà wa lo àyè wọn, èyàn máa ń ní àyè lọ́dọ̀ yàn. Wọ́n ní bàbá eléyìí ò ṣe yìí tẹ́ tẹ́ lò ṣẹ́jú 5 tẹ́lẹ̀ lọ o. Èyàn sì gbọ́dọ̀ lọ́dọ̀ yàn.
Èmi náà lọ́dọ̀ lọ́dọ̀ àwọn náà tí wọ́n máa ń gbàyè lẹ́ẹ̀ fún mi. Bàbá fẹ́ ṣe mòlúdi fitíà nílọrin. Látàárọ̀ ni bàbá Bàrígò ti dé, á ti jọ palẹ̀ mọ́ lálẹ́ ni. Ẹni tí ò ráyè tó wá wáyè fún wọn yàn níbi àìráyè rẹ̀. Lónìí iná gbogbo wa àti tèmi náà ní àmà padà bẹ̀ wọ́n pé kí wọ́n má bínú ọlọ́njà sọ̀pọ̀lọpọ̀ ọdún. Àmọ́ mẹ́sẹ̀gì tí mo fẹ́ pass, al-Islam, ẹ dákun, al-Islam huwa dinu al-khuluqil karim. Al-Islam huwa dinu al-khuluqil karim. Nígbà tí gbọ́dọ̀ kẹrìmù náà la wà yìí. Islam òun lẹ̀sìn tó níwà tó dáa.
فالصلاة والصيام.
Ká máa kírun, ká máa gbààwẹ̀.
والزكاة والحج.
Àti ká yọ sàká, àti ká là ń lọlé Ọlọ́run, ká lọ Mákà.
العبادة كلها تأمر بالأخلاق.
Irun tá à ń kí, àwẹ̀ tá à ń gbà, Mákà tá à ń lọ àti sàká tá à ń yọ, kò sí tó fi kọ́ wa, ifi kọ́ wa ní ìwà dáadáa ni.
وإن عبادة بلا الأخلاق كريمة.
Òun tí mo gbé fún ọ.
وإن عبادة بلا أخلاق كريمة لا فائدة منها.
Gbogbo ẹ̀sìn téèyàn bá sìn, kódà kéèyàn kírun, kéèyàn rẹ̀ ó dúdú bíi títì, kéèyàn gbààwẹ̀ nínú tí ń gbààwẹ̀ láyé ọ̀kan lagilintí, kó gbààwẹ̀ títí, kó kórìí Mákà débi pé tí wọ́n bá dákọ̀ rẹ̀ ní Mákà wọ́n dà á mà, kó sì yọ kó yọ sàká. Gbogbo téèyàn bá ṣe lẹ́sìn bìlá àkàlà kẹrìmà tí ò wá ní ìwà dáadáa, tí ò ní ìjọmọlúwàbí.
لا فائدة منها.
Àwọn ní gbogbo ẹ̀sìn téèyàn bá sìn tí ò bá ní ìwà dáadáa kò sí àǹfààní bẹ́ẹ̀.
نقول هذا الكلام للذين ظنوا.
Nàkúrò asal kalam. À ń sọ ọ̀rọ̀ yìí fún àwọn kan.
للذين ظنوا أن الإسلام
Àwọn tí wọ́n gbà yí pé ìta ń pè ní Ìsìlámù.
صلاة والصيام.
Àwọn gbà yí pé gbogbo tí wọ́n ń pè ní Ìsìlámù, òun ni ká kírun, òun ni ká gbàwẹ̀,
وحج وعبادة.
òun sì ni ká lọ Mẹ́kà, àbí ká máa fa tẹ̀sùbá lọ́wọ́ káàkiri àdúgbò.
العبادة كلها لأغلى كل كريمة.
Gbogbo ẹ̀sìn téèyàn sì yẹn jẹ́ ìwà òun ni yóò jọ orí ojú rí Ọlọ́run pẹ́sì tó o bá sìn. Làwọn àgbàlagbà fi sọ pé fìwà kẹ́sìn fẹ̀sìn kún wà.
وكذلك جاء عن أبي هريرة رضي الله عنه.
Abu Hurairah ló gbà wá.
قال جاء رسول الله صلى الله عليه وسلم.
Oníjọ́ kan aláyé lọ́rùn Ànábì wa Muhammad jòkó. Ẹ Yorùbá Ànábì náà dáadáa.
فقال
Ṣé torí pé Sàwùjí ò tí ì kọ́ nínú ojú Yorùbá Ànábì yìí? Bọ́ọ̀ bá fẹ́ dára rẹ lẹ́bi tó fẹ́ jẹ̀bi ara rẹ, Yorùbá Ànábì náà mẹ́ta kó lókè dáadáa. Ọkùnrin ìjọba bá Ànábì wa Muhammad níjọ́ kan.
فقال يا رسول الله.
Ó ní wà Ànábì Muhammad.
إن فلانة تكثر من صلاتها وصدقاتها.
Ó ní wà Ànábì Muhammad. Ẹ dàbí lóhùn bí ṣe dàpọ̀ Ànábì Muhammad ni. Olóbìnrin kan bẹ lọ́dún ní ládùúgbò àwọn. Ẹ dákun. Ṣé ń lọ ni?
Tọ́ Ọlọ́run ṣe rọrùn. Olóbìnrin kan bẹ ládùúgbò àwọn. Bàbá Bàrígà ó ní máa kírun kì í pàrọ̀ jẹ. A máa gbààwẹ̀, a máa lọ Mẹ́kà.
غير أنها تؤذي جيرانها بلسانها.
Àmọ́ àdánwò kan ṣoṣo tọ́nà ń fi sí i lára òun ni pé bó ti kírun tó, bó ti gbààwẹ̀ tó, ahọ́n rẹ̀ tọ́lọ̀ ń fún ìmọ̀ fi lálàsí àwọn èèyàn ni.
قال
Ahọ́n rẹ̀ fi ba tèèyàn jẹ́ ni. Ahọ́n rẹ̀ ìmọ̀ fi dàgbé àwọn èèyàn ni.
فقال رسول الله
Aláyé lọ́rọ̀ Ànábì wa Muhammad wa sọ pé
هي في النار.
Ànábì náà sọ fárábìnrin náà pẹ̀lú bó ti kírun tó, pẹ̀lú bó ti gbààwẹ̀ tó, ẹ sọ fún pé ọmọ aná ni pẹ̀lú òun rẹ̀.
فقال يا رسول الله
Arábìnrin yìí tí wọ́n ní wà Ànábì wa Muhammad.
فإن فلانة تذكر من قلة صيامها.
Ọlọ́rábìnrin kan tó ń bẹ ládùúgbò àwọn méjì láti sì àmì ha, ìwọ̀nba àwẹ̀ díẹ̀ lòun máa gbà.
وصلاتها.
Òkè kan dá kan sí ni àkíkọ̀ ní jọlọ́n lójú ní máa ṣe tó bá darí wọlé ní òtún pa gbogbo ẹ̀ pọ̀.
وإنها تتصدق بالأدوار من الوقت.
Ẹnu wọn bọ́ owó tọ́lọ̀ ń fún un kò lówó púpọ̀, àbẹ́nu wọn bá tó ní òun náà máa fi ta ọrẹ, a máa bọ àwọn èèyàn níwọ̀n bá díẹ̀ tó ní.
ولا تؤذي جيرانها.
Àmọ́ bọ́lá ń ti dá ahọ́n rẹ̀ kì í fi kóṣù tábà yàn, kì í fa ahọ́n rẹ̀ ńlá làṣẹ yàn.
قال هي في الجنة.
Arábìnrin ẹ sọ fún arábìnrin náà pẹ̀lú àìkírun rẹ̀ déédéé, pẹ̀lú àìgbàwẹ̀ rẹ̀ púpọ̀, ẹ lọ mọ àlìjẹ́nà ni. Ẹ bá gbọ́dọ̀ tóbi dáadáa ni. Èyí wọn ló fi yé wa pé gbogbo téèyàn bá wò ó jẹ́, má fi ahọ́n rẹ, má fi ba tàwọn èèyàn jẹ́, má fi ahọ́n rẹ, má fi bọ́ aṣọ ìjọmọlúwàbí lára àwọn èèyàn. Abu Hurairah olóhùn náà ló gbà ní ìsìwé wa, ó ní ànábi lẹ́lì kanú yín, iṣẹ́ rẹ̀ ò lè gbé wàlìjẹ́ náà. Mo kírun, mo gbààwẹ̀, mo ṣe gbá. Àwọn sàbẹ̀ wa dojúkọ ànábi ké wọ́n kéfà anta ya Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ ànábi ńkọ́, ṣé àwẹ̀ rẹ náà ò lè gbé ọ wàlìjẹ́ náà? Irun rẹ ò lè gbé ọ wàlìjẹ́ náà? Mẹ́kà tó lò lè gbé wàlìjẹ́ náà? Ànábi ni wàlá hánà kọ́dẹ̀ mi yìí ga lára náà ilá an yatagammadani Allahu bi rahmatihi. Àyàfi tí Ọlọ́run bá fa àánú rẹ̀ fi wọ́n sálì jẹ́ náà. Èyí ò ló fi yé wa pé àbá àti gbígbé náà fáwọn akẹ́kọ̀ọ́ wọn náà, kí ló dá wọn náà lójú pé wọn náà wà lìjẹ́ nànà.
Allah.
Wàrísínà mínà àjìdáàdì.
ورثنا من الأجداد علما ورفعة.
Wàrísínà mínà àjìdáàdì ìlímọ̀ wà hikimatan.
ورثنا من الأجداد علما وحكمة.
Bàbá Bàrígà, ẹ dákun, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí ń sọ yìí. Àjogún gíga, àjogún gíga, ìmọ̀ ní mímọ́, àjogún àtọgbọ́n lọ́dọ̀ àwọn àfa ńláńlá tó ṣẹ̀ wálẹ̀ nílùú Ìlọrin.
ورفعا وإحسانا وحسن العلاقة.
Àwọn bá ìbánilò pẹ̀lú dáadáa. Èyí ò làwọn àgbàlagbà nílọrin tí wọ́n bá rí èèyàn Tí ò bá lójútì, tí ò sẹ́ni tí ò lè bùjẹ́ bí ajá, wọ́n wá ní ẹ̀fílẹ̀ kò ní mútúùsì ni, kò ní ládàbí ni.
وهم علمونا الدين قبل مجيئكم.
Gbogbo ẹni ó darí ilẹ̀ alárúbáwá lónìí, àbí gbéra rẹ̀ lónìí mọ̀ lọ́nà kan, àwọn bàbá àjọwò àná tí wọ́n kéwú géèrè ní màgàgà lúbì, tí wọ́n mọ tẹ̀júwìlù, wọn ò mọ náwù, wọn ò mọ sọ́rífù, àtàyìmọ sọ́rífù wọn, àtàyìmọ bàlágà, àwọn dẹ́mọ́ntìkì ẹnu wọn dọ́dọ̀ Ọlọ́run.
وقد
Àwọn ni wọ́n kọ́ wa ní mímọ́, àwọn ni wọ́n fèsì mọ́ wa kí wọ́n tó darí ilẹ̀ lárúbáwá.
وقد بينوا الإسلام قبل الولاية.
Pẹ̀lú àyè máa kéwúké wọn dáadáa, wọ́n ṣàlàyé ẹ̀sìn fún wa. Bí nǹkankan bá dé, táwọn bàbá wọn bá tẹ́wọ́ sọ́lọ̀ tí wọ́n bá sunkún sọ́lọ̀ lọ́rùn, ilé òní sún sọ́lọ̀ wọn fi gbàdúrà náà.
لنا رفق بين الناس ذاك شعارنا.
Àwọn bàbá yìí, ìṣẹ̀lẹ̀ láàrin ara wọn, wọ́n bára wọn lò pẹ̀lú àníyàn rẹ̀. Gbogbo wọn lè rí bákan náà. Kò sì sọ àbá kan tá àbá kan bá pèpè kó òun pé tán, ìtara rẹ̀ jẹ ni. Wọ́n lè láàyè kàmáàlì, Ọlọ́run nìkan lọ́ba tó pé tán. Àbá tí ò bá fẹ́ràn owó yóò fẹ́ràn obìnrin, èyí tí ò bá fẹ́ràn obìnrin yóò fẹ́ràn Ọlọ́run, àtìpá méjèèjì pọ̀ fẹ́ràn omi.
أما الزهد منا فهو على العلامة.
Ìbẹ̀rù Ọlọ́run òun làwọn bàbá yìí fi lu ayé, wọ́n wá kúrò láyé, erípa wọn ò tán. Bá a bá ń sọ̀rọ̀ ní gbogbo ayé lónìí, a lè yọwọ́ sí wàhálì mi nílọrin sẹ́yìn.
لولا الذين مضوا.
A lè yọwọ́ àfa Alimi, àfa Alimi tó dé pẹ̀lú mímọ́, àfa Alimi gbẹ́sìn wọ̀ lọ́rin. Gbogbo òòṣà, gbogbo àdọ́gbẹ́sẹ̀ kèfèrí kéékèèké tí ń bẹ́lẹ̀, àfa Alimi kílíà rẹ̀ ló fi di Ìlọrin ìlú ẹ̀sìn. Ọba wọn pọ̀ bẹ́ẹ̀, Abdulsalami ọba àkọ́kọ́, ọba ẹlẹ́ẹ̀kejì, ó fi délé ọba àkọkànlá tó wà ń bẹ̀ yìí, bàbá wa Mọ̀lánà Sheikh Ibrahim Sulu Gambari. Kẹ́nìkan wá wọ́n sùsù lónìí, kó wá wọlé ọba àlọ́ni, kó wá ní kèfèrí. Níbo ló fẹ́ wọ̀ lọ́dọ̀ Ọlọ́run? Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin, Mọ̀lánà Sheikh Muhammadu Basir Bùnúsẹ́kì Sọ́ọ́lì Onídà. Bàbá tó yẹ kí máa ń ṣe wútú bàbá yìí, ìbẹ̀rù Ọlọ́run sì máa kó sí yẹn lẹ́mìí. Bọ́ bá ké Kùránì yóò dàbí gbà kéèyàn gbọ́ rí. Kéèyàn wá wọnú mọ́mọ́ àgbà nílọrin kó ní kèfèrí ni. Bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Ahmadu Rifai Ìdẹ́sàláti. Àfáàndá tó ṣe jihadi ẹ̀sìn. Aláàlọ́ máa yẹ lómi tí o bá máa wà ní egun, tí o bá máa wà ní òòṣà. Àfáàndá Sàláàtì fi la ilaha illallah gbà lọ́wọ́ wọn. Láwọlá lẹ̀sí iná màdáwó mọ́ni àǹtà mọ́ni àǹtà.
لولا الذين مضوا من أنت من أنت.
Bí ibà sọ̀rọ̀ àwọn ńláńlá tí wọ́n kọjá láyé lánàá.
لولا الذين مضوا.
Bí o bá sọ̀rọ̀ bàbá wa Ìdẹ́sàláàtì.
لولا الذين مضوا.
Kátó wá ní Mọ̀lánà Ṣéhù Ahmadu Amabulayi, bàbá fọlọ́hún sọ, bàbá fàgbà Ọlọ́run.
لولا لولا الذين مضوا.
Kátó wá ní bàbá wa Mọ̀lánà Ṣéhù Yusufu àlẹ́ àrídájì, bàbá alágbàdì. Bàbá alágbàdì àwọn oníláwà ní ṣe wàhálà ẹ̀sìn ni. Kọ́dà bí ìlú ọba jẹ òlé kan lọ, tẹ́pẹ́lẹ́ kan ṣoṣo ló bá wà mbẹ́. Ẹ bá àwọn oníláwà níbẹ̀. Kò sínú tẹ̀lé ní bóníláwà ní bàkó lòró. Níjọ́ tí wọ́n ń jagun ẹ̀sìn, ọmọ wọn mi kú lógìkì, ìyàwó wọn mi lọ ní fọnáfóoru. Àwọn ni wọ́n á ló tẹ̀sìn tó ní fi rí báyìí. Làwọn àgbàlagbà ní wọ́n lé bí ní ó pa wá nílé kéwú.
Ilé kéwú.
Wọ́n ní yá mi o, jẹ́ wá ní tìgìmá.
Nígbà tí ò sí àmọ́ ọ̀tá dọ̀rẹ́ wa.
Wọ́n lé bí ní ọgbà wa ní èké wọn. Wọ́n ní àní ò jẹ́ wá nídìí wọn nígbà tí ó sì yà mọ́ ọ̀tá dọ̀rẹ́ wa.
Àjẹrántí títí eyín ro wá.
Èmi ro wá.
Ajá máa là tí ajá bẹ́ẹ̀ sì rùn gbọ́n. Nílé àfà wa bàbá làgbàjì.
Àjẹrán títí tí èyí ro wá dámàlà títí ajá bẹ́ẹ̀ sì rùn gbọ̀n. Nílé àbá wa bàbá lágbájí.
Àṣẹlẹ̀ akọ́nikéwú tí ń fi wá sakọ.
Kíbi wá sánkọ́.
Kò sẹ́ẹ̀mà bó bá lò ní yẹ̀yẹ̀ gbẹ̀yìn. Ọlọ́run pèsè lé kótó yẹ pẹ́rẹ́.
Ẹni ọkàn kí ó ti fi wá sákọ̀ gbèsè wọn bó bá dé ní ẹgbẹ̀yìn. Ọlọ́run gbèsè lé kótó ẹgbẹ̀rẹ̀.
Àṣebáyé ṣe gbóná tó aráyé gbé bàbá Bàrígà.
Aráyé gbé.
Báyé ṣe gbóná tó aráyé gbé.
Aráyé gbé.
Àrídẹ́kùn níbi tí ọ̀tá ò lérò pé nígbà tèrò ọ̀gá wa kó bá tẹ̀ dájẹ́.
Báyé ṣe gbóná tó aráyé gbé àrídẹ̀gùn níbi tọ́ta ó ti rò pé nígbà tèrò ọkàn wa kó bá tẹ̀ dájẹ́.
Nígbà tẹ́ ń kí wá sí ara ni wá.
Ara ni wá.
Nígbà tẹ́ ò kí wá mọ́ àrídẹ̀kùn ẹ má má kí wá mọ́ ká má má nira.
Nígbà tẹ́ kí wá sí ara nígbà tẹ́ ó kí wá máa àrídẹ̀gùn àníwá kí wá máa gábà máa nira.
Bàbá wa Mọ̀lánà Yusuf Àgbàjì tí wọ́n ṣe gbogbo wàhálà yìí káàkiri ayé. Àwọn kèfèrí ńláńlá. Àwọn bàbá yìí ni wọ́n gbẹ̀ wọ́n sínú Islam. Láwọn eléégún, láwọn olóòṣà, láwọn ẹlẹ́bọ. Kẹ́tọ́ wá ní Mọ̀lánà Ṣéhù Kàmálì Dín Àdábì.
لولا الذين مضوا من أنت من أنت.
Bí ibà sọ náà bàbá wa Aláàjì àgbà. Mọ́nà àǹtà mọ́nà àǹtà wọ́n sì wọ́n ní má àǹtà má àǹtà.
من أنت ما أنت.
Ìwọ tó jámà kẹ̀kẹ́ tẹ́lẹ̀. Bí ibà sọ náà Aláàjì àgbà kí ló fẹ́ jẹ́?
لولا الذين مضوا من أنت من أنت.
Bàbá Ṣéhù Kàmálì Dín. Bàbá onínúure. Bàbá oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá tó jásí pé gbogbo obi ọba dé lóò máa ka àlùbáríkà bàbá wa Aláàjì àgbà lóò máa ka mímọ́ wọn. Bàbá tó bẹ̀rù Ọlọ́run débi pé níjọ́ tí gbogbo ẹ̀ dàrú lọ́tún lọ́sì tí ò sí omi tó jẹ́ ọ̀rọ̀ ńlọrin, gbogbo nǹkan ni wọ́n ṣe, wọ́n sa Kùránì, wọ́n sa dàráìlú, wọ́n sa gbogbo tí wọ́n sa. Bàbá Aláàjì àgbà wa dé mọ́sálásí jímà tí gbogbo ẹsẹ̀ pé níjọ́ tá à ń wí àwọn àbá àbàdí ìrí àfà àdí ìrí bàbá àfà gbogbo wọn ẹ dákun gbogbo wọn lẹsẹ̀ wọn pé ṣé Kàmálì wá fi nǹkan tí àfà kò lè sọ bẹ́ẹ̀. Bàbá alájàgbà wa ní Ọlọ́run mo bì ọ́ pẹ̀lú pé níjọ́ tí mo ti dé ilé ayé ìsúnmọ́bìnrin olóbìnrin rí kódà ìfáyà ti fẹ́ yọ gàrí rẹ̀ mú bèrè tàṣí tí wà ní mo ṣe ọlọmọsá rọ̀jò gbogbo àwọn àfáà tó wá mọ́sálásí jímọ̀ kò sẹ́ni tó ti délé òjò pa gbogbo wọn délé ni.
لولا الذين مضوا من أنت من أنت.
Àfáà wo ló lè náwó lónìí? Èmi kò lè náwó ẹ̀. Àfáà wo ló lè náwó rẹ̀?
Mọ̀lánà Sheikh Abubakar Usmanu Ẹlẹ́yìnlá àlẹ́ Adabi tó jẹ́ ọmọ àdàbíyá lọ́dún tí wọ́n pàdé sùn Ádámà ní Cairo, ó wá wo sùn Ádámà títí, ó wá ní ìsá anta lamuta arif lẹ Ádámà hakọ́ wà anta gẹ̀bí yòlẹ̀ káwọ́mí àjẹhánu jà ìlú ìsá anta
أنت لم تعرف
lamuta arif lẹ Ádámà.
آدم حقه.
Máa tẹ̀lé bíbí máa ń pọ̀ nǹkan. Àwẹ̀ ní dààmú rẹ̀.
إذا أنت لم تعرف لآدم حقه.
Àfáàní tó bá lọ mọ ìwọ ṣé wà Ádámà. Bàbá tó sọ gbogbo ayé di mímọ́. Fa àbàjẹ́ bí yòlíkà omi àti àlùjá inú. Àgbọ̀n ni ọ́, afẹnufọ́ra ni ọ́, òpònú ni ọ́, àkọ̀dà ni ọ́. Kéèyàn wo ṣé Ádámà, kéèyàn ṣé Ádámà wà da Ìsìlámù lulẹ̀ Yorùbá. Bàbá tó gbé mímọ̀ wá láwùlà lẹ́bí náà màdá ó.
لولا الذين مضوا من أنت من أنت.
Bí ibà sọlá ṣé wà Ádámà tó ká sọ kúrò lérí àyùbá kan.
من أنت من أنت.
Tó kálukú wá dà fà gbogbo olé lónìí, ó kálukú wá ṣe fún àdìgbà aláàfáà méje mẹ́jọ. Nígbà wọn àná àfáà yọ kéde bẹ́ẹ̀ lẹ́mi. Nínú ilé a máa wá ṣe fáàrí pé àfáà yìí náà wù ló mà. Nínú ilé a máa ṣe fáàrí àfáà yìí sọ́ọ̀fù ló mà. Nínú ilé a máa ṣe fáàrí àfáà yìí bàdágà ló mà. Nínú ilé a máa ṣe fáàrí àfáà yìí mátìkì ló mà. Nínú ilé a máa ṣe fáàrí pé tẹ̀síìrì làfáà yìí mà, àdìsí làfáà yìí mà. Bí ìbá sọlá Ádámà, bí ọba ṣe Ádámà lẹ́wọ́n lẹ́dí náà mà.
لولا الذين مضوا من أنت من أنت.
Ṣé wàá Ádámà náà kọ́ ló wá di tó kálukú fi panu lónìí? Ẹ̀rẹ́ nìkan mú mọ́jú ṣé wàá Ádámà lọ. Ẹ̀yin náà máa ṣe lọ, ìtẹ́pọ̀ wá sọ̀rọ̀ tí yín náà lọ́la.
لولا الذين مضوا.
Ádámà tó ọmọ lárúbáwá ní tó bẹ́rí. Alikurimu alihijab. Bí nǹkan bá súnmọ́ yàn, kì í jẹ́ yẹn máa yí rẹ̀. Sosomatọ́ lọ ń jọ ṣé wàá Ádámà lọ́dọ̀ wa kò já máa yí bọ́lọ̀ ti ṣe wọ́n. Tẹ́fẹ́ tàbí láti lọ lé nẹ́ka wo ṣé Ádámà ni. Àmọ́ ìgbé Ádámà Ádámà. Aliha lórí Ádámà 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 lórí.
Ádámà Ádámà Ali Alori. Ádámà Ádámà Ali Alori.
Mo ti wí ẹyọ kan bí wọn bá sínú àwọn tí ò fẹ́ bínú ṣé wàá Ádámà lọ́mọ okùn méjì táwì. Bóun rẹ bá ṣe lòdì ní ó fi wí. Bó bá wí dáadáa lọ́kàn sí ọdún mo sọ sí wọn náà la. Ádámà Ádámà Aliya lórí o. Ádámà Ádámà Aliya lórí.
Ádámà Ádámà Ali Alori. Ádámà Ádámà Ali Alori.
Ádámà Ádámà Aliya lórí. Ádámà Ádámà Aliya lórí.
Ádámà Ádámà Ali Alori. Ádámà Ádámà Ali Alori.
Ọba tó fi wá mọ̀nà lójú àlórí, dàpọ̀ mọ́ sí wá lọ́nà lẹ́yìn àlórí.
Ádámà Ádámà Ali Alori. Ádámà Ádámà.
Làwọn alẹ́bí náà máa dá o.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àwọn àfa ńláńlá, àfa wa bí wọ́ rẹ̀.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa bá kùtì.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa búwé.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa sàrùmí.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa nílé bàtúrè.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa nílé kéwú.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa ní kọ̀rọ̀.
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá àfa wa bẹ̀ mọ́sà
لولا الذين مضوا.
Bí ibà sọ́lá kòtò kò béèrè.
لولا الذين مضوا.
Bí ibà wà sọ́lá àfa.
Kó máa lọ lè bọ́ aṣọ yìí lára wọn.
لنقول
Má fi àwọn àgbàlagbà tàná, ẹ má fi wọ́n wọlé mọ́. Kí ayé lè sọ pé o máa sọ, o máa wí.
قم أسبابهم لنقول زاد تكفيرهم لك جيش.
Gbogbo àwọn bàbá yìí tí wọ́n da kẹ́kẹ́ pọ̀ mọ́ lọ́hùn, káwọn wá pè wọ́n kèfèrí. À ń ṣe jàmbá ni.
إذ أقلت به.
Wọ́n lọ bá ní oní làákàyè. Bá a bá yọ gbogbo àwọn yìí kò lẹ́ni ọlọ́pàá ló kù ká pè lẹ́ni ọlọ́pàá.
قد أرشدوك وهم في اليوم أزنت.
Gbogbo kéwù tó ní ìrọ̀rùn lónìí, àwọn ni wọ́n fi ọ̀nà kéwù lélẹ̀. Wọ́n fi wá mọ̀nà. Wọ́n tọ́ wa sọ́nà. Kí wọ́n náà tó lè máa sọ lárúbáwá bí ọ̀pẹ́ rẹ.
أزلي بهم نية.
Lọ́lẹ̀ tó àníyàn rẹ ṣe pẹ̀lú gbogbo àwọn ẹni Ọlọ́run.
إن كنت ذا نبي.
Tó o bá ní làákàyè tó sì lójú tì, lọ́lẹ̀ tó àníyàn rẹ ṣe pẹ̀lú gbogbo àwọn àgbàlagbà.
ليسوا كلا كما في الناس علانت.
Gbogbo àwọn bàbá yìí, wọn kì í ṣe ẹnikẹ́ni, wọn kì í ṣe èèyàn kéèyàn, wọn kì í ṣe kèfèrí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n jìyà mímọ́, wọ́n sí lọ́hùn, wọ́n sí lọ́hùn débi gbèsè lòmíì wú, wọ́n sí lọ́hùn débi pé ìyà jẹ lòmíì. Gbogbo tí wọ́n ṣe yìí, òun ló di ọlá lónìí, òun ló di iyì, òun ló dàpẹ́lẹ́ fáwa táwa náà ń jẹ tá à ń gbé káàkiri. Gbogbo ẹni tí ò bá fẹ́ kọ́ ló tẹ́lẹ̀ rí òun náà, kí wọ́n ló padà ní kàmá ike wọ́n lọ ti ṣe fún ṣé Ádámà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà bí n bá lọ tán. Wọ́n lọ ti ṣe fún bàbá wa alájà àgbà tí lè wọ ọ̀pá lófo. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Wọ́n lọ ti ṣe fún àbá wa dẹ́sà láti tọ́lọ̀ wọ̀ palẹ̀ wọn rẹ́. Bí wọn náà bá fẹ́ ní bẹ́ẹ̀, ẹ má fẹnu kún àwọn àgbàlagbà mọ́. Àwọn kan ṣe rí ikú lọ́wọ́ lónìí, àwọn kan tó pọ̀ ṣe rí ikú lára àwọn náà. Nítorí lágbájá ṣe ń bú àwọn àgbàlagbà, àwọn náà máa bú wọn. Àwọn tó bú àwọn àgbàlagbà lánàá, tó bú àwọn ẹni Ọlọ́run lánàá, àwọn náà ti kú láyé tọ́lọ̀ ti yọ sáwọn náà. Inna asiki tẹ̀síkìrà tó nù mẹ́sẹ̀gì tí mo fẹ́ paasi fún gbogbo yín nù fọ́ọ̀mà sáà tàkásá ila rabbihi sabila. Àwùsílẹ̀ sàlámà lẹ́yìn sàlámì bídàrí sàlámì tẹ̀kí yàtàwá sàlámà.
الله أوصلي سلاما لأهل سلامي في دار سلامي تهية سلاما.
Allah. Allah ya hasiban minna ya waliya nima. Rabbi la taj'al li asa akhira liqana.
الله يا عظيم المنة.
Allah.
يا ولي النعمة، ربي لا تجعل لي هذا آخرا لغاية.
Allah ma fẹ́ sàṣe máa.
آمين.
Ma fẹ́ sópin orin.
آمين.
Má fẹ́ yìí sàṣe máa.
آمين.
Má fẹ́ yìí sópin orin.
آمين.
Olúwa já ṣe fún kọ́lá ayé. Má fẹ́ yìí sàṣe máa.
Allah máa fẹ́ ìdásẹ́ máa.
Allah.
Máa fẹ́ ìṣòkèrè.
Allah.
Olúwa jáde fún bọ̀láyé. Máa fi ìjáde máa.
اللهم انك آمنا من كل شيء وكل شيء خائف منك وبأمرك من كل شيء وخوف كل شيء منك. اغفر لنا كل شيء حتى لا تسألنا عن شيء. يا من بيده ملكوت كل شيء إنك على كل شيء قدير. اللهم يا رجاء الصائمين لا تخيب رجاءنا، ويا غياث المستغيثين أغثنا، ويا عون المؤمنين أعينا، ويا حبيب التوابين تب علينا وعلى عبادك المسلمين أجمعين برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.